Ìbà ni wọ́n kọ́kọ́ fọjà oníjú eré mi di pẹ̀lẹ́pùtù. Ìbà kábíyèsí Olódùmarè ọba. Ìbà ọba tó nílé ayé, Olódùmarè ọba tí jẹ́mi ni mo ṣe bẹ̀rù o. Ìbà pẹ́tẹ́ owó, ìbà pẹ́tẹ́ ẹsẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí ò gbọ́dọ̀ òrùn bá yàmọ̀ pó tó dorí kodò tí ò gbọ́dọ̀ sẹ̀. Ìbà lóde tó ní o, orí mi àfiré. Ìbà eégún lé, ìbà ọ̀sájà o, ìbà olúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣe bàbá ẹnu ẹjẹ́ ojú mi ṣe lónìí ọjà rè. Ewúrẹ́ ló wọlé tí ó kago dídẹ̀ra múso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá wọlé tí ó kago nídẹ̀ra mú bọ̀ léyà. Ǹjẹ́ mo wọlé, mo ṣàgọ́ àlà lónìí, ẹjọ́ ojú mi ṣe ìbà lónìí, orí mi àfiré. Ẹkún lé làkàrà lé mẹbí ẹ̀rẹ̀ wà là kẹrù ọ̀nà àní ẹ̀kọ́ àtìlà kẹ́ni àrí ọtọ́jọ́ mẹ́ta ẹ̀kọ́ àmójúbà mi ọkùnrin gbẹ̀nà tí bàrẹ̀ lẹ́rù. Èmi lórí kòkè ẹsẹ̀ kanlẹ̀ ọkùnrin gbẹ̀nà tí bòpò Nàìjíríà àgbà o ìkòyí ẹ̀sọ́ kọ́ ni mí, àgbèrí kọ́ ni mí, òpómúléró kọ́ ni mí. Àní ọmọ lọ́fà mọ́jọ máa fi sùjó kọjá kàdí kárákìtì lóró ó tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà o, Ọlálọ́mí o. Ọmọ abásùjó kọ náà ni mò ń ké sí, ọmọ Ọlálọ́mí, ọmọ lọ́fà mọ́jọ ọmọ abásùjó kọjá kàdí kárákìtì lóró ó tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà, ó sojú Ọlálọ́mí, ó sojú poro nínú oko, ó sojú ẹ̀bẹ̀ lálá oko. Ìbásojú olóko bá làwọn ọmọ pínre, ọmọ búre, ọmọ làárẹ̀. Ìkan ọgbọ́dọ̀ ju kan lọ́fà, bí kan bá ju kan lọ́fà máa dogun lé bàbá tó bí ọlọ́mọ. Ọlálọ́mí tí mo rí tí mo dá sàlà lápá mẹbí yẹ̀rú ọ̀kín mo rí mo dá sàlà lọ́bẹ̀ ọ̀sìn rárá lámì o. Bí ọba làmí dákun má jẹ́ kí abẹ kó jinlẹ̀ lápá mi. Yẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ pẹ̀lẹ́mukúnlẹ̀ wọn rẹ́lẹ́jọ́ mọ́. Ẹ jẹ́ ǹsẹ̀nu dédé síbí lápá bẹ̀ ń ọjà rẹ̀ amọ̀fẹ́ ọ̀fẹ́ ní bẹ́sọ̀ àtẹlẹsẹ̀ abẹ́nàwó àtúríláyọ̀ Olódùmarè onífẹ̀rẹ̀ kò ní kọ́ kọ́lọ́dùmarè kọ́dákun kọ́mọ́kọ́ àtúrí ìwà sẹ́. Peter Olúwafẹ́mi ọmọ Omíkúnlé lèmi jẹ́.